Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wo, ó ń bú Ìyábọ̀ lọ́wọ́lọ́wọ́ tó fi tóun àtàwọn sàábì ẹ̀. He will never stop. Ẹni tó bá ti kórìíra ọmọlàkejì ẹ̀, tó Cruise Nation ṣèjàre, tó ti kórìíra ọmọlàkejì ẹ̀, tó ti hate ọmọlàkejì ẹ̀ lọ síwájú ọmọlàkejì ẹ̀, tó bá ń bí nínú, she will never stop, because nǹkan tó ń ṣe nìyẹn. Ohun tí Ìyábọ̀ dẹ̀ fi dọ̀tá ẹ̀, kò believe pé Fọlá máa débi tó dé lénìí. Dorcas Adéyínká, àbúrò mi àtàtà, ìyá wọn nínú Ondo Nation, òun àti Lizzy lọ́jọ́ ń fà tẹ́lẹ̀. Kò rí ọmọ yẹn mú, tó ní pé wọn gbọ́dọ̀ help Fọlá, tó tún sọ pé tó bá kọ́lé fún ilé tí gbogbo àwọn ará Facebook bá kọ́ ilé yẹn fún Fọlá, ìjọba máa gbà. Ká fi sọ pé ìjọba ló bá wà dá owó, àbí ìjọba ló ṣiṣẹ́ sáwọn èèyàn lọ́wọ́, tí gbogbo wa fi sọ tó ní òun máa make sure wípé sẹ́ẹ̀ Fọlá ò nílé lórí, ó máa máa tọrọ jẹ lọ́dọ̀ òun ní sẹ́ẹ̀. Kò sí nǹkan méjì tó fi ń bú everybody, àwọn tó help Fọlá, àwọn tó gba Fọlá tira. Ẹni tó rò pé kò lè pàgọ́ ni Fọlá tó wá kọ́lé alárinrin. Now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí bẹ̀rẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́, because a lot of people and get a misconception yẹn. Mo rá àwọn wèrè kan tó sọ story sórí ìwọ tó bá ń sọ story Fọlá tó gbé sórí péjì yẹn tó ń pa irọ́. Mo rí gẹ̀wèrè kan tó bá máa mọ̀ wípé àjálù tó máa jálù ẹ̀, tó máa jálù àwọn ọmọ ẹ̀, táwọn ọmọ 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 ẹ̀ náà máa pín bẹ́ẹ̀ bó bá bí gba ọmọ sórí gbogbo nǹkan tí Lizzy ṣe fún Fọlá from day one, àwọn ọmọ ẹ̀ máa rí times 10 yẹn. Wọn wá ní iye wọn máa bá lọ ní ikú ló máa já sí fún wọn. Ó dẹ̀ ń sọ with confidence pé Fọlá ló gbé Lizzy lọ sí Àbújá. Ṣé ẹ ya wèrè ní tẹ́ bá ń purọ́? Mo rí fídíò yẹn. Ṣó o ya wèrè ni? Ibo ni Fọlá ti ní connection tó fẹ́ fi gbé Lizzy lọ sí Àbújá? Fọlá wey no get person, tó jẹ́ pé àwọn Dorcas àtàwọn team Facebook lọ dúró ti Fọlá. Fọlá tí Lizzy tó ń fún àwọn ọlọ́pàá kan lówó, tí Fọlá wá pariwo wípé wọ́n bú, wọ́n mẹ̀sọ̀ òun, wọ́n tọwọ́ bò òun dì, tó pé inspector tó ní tó ń harass Fọlá. You dare sitting and saying rubbish? Ṣe mẹ́ǹtì ni? Let me start from the beginning. This is where this case started. Màá play ẹ̀ fún yín, màá sáré lọ mú mi, màá padà. Ẹ gbọ́, this is where we understand how the video started, how this issue of Fola started. Torí wèrè tó jókòó sórí page ẹ̀ tó ń sọ wípé Fọlá ló gbé Lizzy síta fáwọn blogger. Ṣó mad ni? Ẹ ya wèrè ni? Are you a blogger? Ìgbà wo ló mọ ọ̀rọ̀ Lizzy àti Fọlá? Àwa tá bẹ̀rẹ̀ rè, and I will play you the video tèmi gan ṣe tí mo fi bú Fọlá when Lizzy was manipulating, lying to me that I was like, how is this possible? Until I find out. You open your page, òun sọ nonsense. Ṣó fẹ́ forí kó òbí olóbìnrin? Ṣó fẹ́ fi ikú oníkú ṣekú tiẹ̀ ni? Òní Fọlá ló lọ bá àwọn blogger. Did you know Lizzy paid blogger to come for Fọlá? Tóyìn sì wà láyé, alámàlà Tóyìn peperempe, ó dà kó wà nínú Justice for Mohbad nsìn. Lizzy fún lówó kó fún gbogbo everybody. Èmi ò gbowó lọ́wọ́ ẹ̀. Later ó dà pé Tóyìn send card sí mi, torí ẹ̀ mo ṣe lẹ́nu lọ́dọ̀ Lizzy. Àwọn míì tó sanwó fún, tó ń bá ṣiṣẹ́, tó fún wọn lówó 200, 300. Lizzy was the one who played blogger. Ìyá Kwame ṣì wà láyé náà tí Lizzy transfer fake alert fún pé Kwame Kwame fẹ́ bóun ṣe show, tó san ₦1 million, tí ìyá yẹn ò rówó, tí wọ́n ń wówó, tí Lizzy wà lọ sọ fọlọ́pàá wípé ẹ̀ Kwame blackmail òun, ó gba ₦1 million lọ́wọ́ òun. Gbà tọmọ yẹn rí òótọ́. Kí lẹ mọ̀ nípa ọ̀rọ̀ yìí? I am one of them, because èmi ò gbowó lọ́wọ́ ẹ̀. Mo ní why tó fi pay me? It's something that I know. These are the things I have evidence for. O dẹ̀ jókòó síbẹ̀, Olórí burúkú ara ẹ ò tí ìrọ́jọ́ ayé tiẹ̀, ó dẹ̀ ń pa irọ́ mọ́ Fọlá pé Fọlá ló sanwó, pé Fọlá ló fún àwọn ẹ̀dọ́ blogger ní go ahead kó máa bú Lizzy. Ó mad ni. Everybody supported Lizzy from day one, even ìyá Esabod. Kí lórúkọ gẹ̀ yẹn náà tó sìn àbí whatever, ó ti ṣí èrè. You are a stupid person for coming on that your page and say that kind of a thing. Ó ti mad, ó ti ṣí èrè. You don't lie. Things tó o bá mọ̀ pínlẹ̀ ẹ̀, tó o mọ̀ pínlẹ̀ ẹ̀, case táwa bá dé Èkó, ta kúrò lẹ́kọ̀ọ́, ta lọ sàbújá ní headquarter police l'Àbújá. Are you mad or something? You think this case is just a mere case tẹ́ ẹ̀ sọ lórí social media? You don't know. You came online lying to people pé Fọlá, who is Fọlá? We all came for Fọlá in the initial stage. We thought Fọlá was the villain here until we now know that Lizzy ni villain. Àwọn làjẹtẹ́jẹ̀ wà lẹ́nu ẹ̀. I am saying it wípé mo wà nínú àwọn tó Lizzy reach out sí lórí ọ̀rọ̀ Fọlá, which I can show you on my phone here. Wait, I'm coming. I will show you one now. Wait, wait, just 1 minute. I have not even changed the name that mo fi save it. Then I will show you an evidence. Wait, are you mad? You open your mouth and all the remaining bloggers are still alive. Lizzy send this to me. Gbogbo orúkọ tó náà fi ṣe will. This is chat between me and Lizzy Anjorin. So don't say what you don't know. Only first born, you see, only will òun lélẹ̀. You can see. You see, everything is here. Ó ní gbogbo àwọn pé orúkọ àwọn ọmọ Fọlá wà ń bẹ̀. If you don't have evidence to back up your claim, don't come out. All in the name of, let me show you the first day she reached out to me. Ó ní, "Ẹ káàárọ̀ mà, 14 days notice for DNA, wanted to send it to you, but I forget. Ṣé wàá pa mà ṣe?" So when we talk, we will back it up with evidence. We don't just open our mouth and talk. Wait, let me see which one is this. Is it? Oh, it's not something. If it can download.
Sis mi, mo ti jí jáde láàárọ̀ yìí, mo ṣe ń dédé fóònù mi ni. Inú side mo wà látàárọ̀, mo fóònù sínú mọ́tò. Ṣé wàá pa mà? Ẹ káàárọ̀ mà, ṣé wàá dáadáa mà?
Is this my voice?
Àwòsàn làwà. Ẹ káàsán, ẹ káàsán.
You can hear her voice. So when we talk, we talk with evidence. We don't just come out and say what we don't know. When I say things, I will back it up. So when you are dealing with me, be very smart. I will not lie, me need justify. I will not say what I cannot defend in the court of law. And I will not say what I cannot bring out proof. So when you want to talk about this issue of Fola and Lizzy, forget it. Don't talk about it if you cannot back it up. Or else you will be dragged with it. Fola never brought Lizzy to Facebook. Fola went on Gistlover. And I will play it for you now. Let's leave all what me and Lizzy have done. We have not gone there. Look at this. These are informations. When I say Lizzy pay bloggers, I have everything. So let's leave it. Let's leave it for as at that. But you coming out saying Fola never even, Fola dare not go and meet any blogger on Facebook. The only blogger that were fighting for Fola are Soji and Dorcas. And Dorcas was fighting on behalf of her. For Soji has issues with Lizzy before. And Soji was the one to gbé ọmọ Lizzy ṣépè pé ọmọ ẹ̀ máa kú because they have their issue. Because Lizzy ṣépè fún ọmọ Soji náà. Most of you ẹ rí ibi tí Lizzy ti gbé ọmọ Soji ṣépè ńgbà ẹ̀. Soji came out and we condemn the act that why tó máa ná ọmọ ẹ̀ máa kú, pé Florry kú máa kú, Florry kú máa. Soji was the one, he did the video with his face, and Fola never sent him to that extent. But Soji was treating Lizzy's case. Lizzy came out to curse Soji's son. Soji pay back, because when you put that on your page, you did not explain to people that Lizzy ló kọ́kọ́ ṣépè fún ọmọ Sọjí tó ná àwọn ọmọ Sọjí máa kú kí Sọjí tó wá gbé ọmọ ẹ̀ ṣépè.
Àríkẹ́ ọmọ ọ̀dọ̀ Lizzy, ó tún bọ́ ta, ó tún ṣépè fún Sọjí tó gbé àwọn ọmọ ẹ̀ ṣépè gidi. So but for every action there is a reaction. Ẹ má wàá parọ́ wípé Fọlá ló ní kó gbọ́mọ. No, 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 they were having their banter. We were there. We were the one in charge then. She understand? So let's leave that aside. Now we were talking about ìgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀, nígbà tí gbogbo ẹ̀ ṣẹlẹ̀, tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, kíní kan kíní kan. Thank you, sis. Mo rí message. So let me start from where the issue started. Tí gbogbo yín tí ẹ mọ̀ tó wá ń purọ́ fún yín. Then I will play where Lizzy started her own too. This was Fola, the day we will hear Fola voice the first time. Tí gbogbo wa fi gbogbo ṣé o lè lọ ṣiṣẹ́ ni? We did not know what was happening then. That Fola was a full housewife. Wọn sọ fún wa wípé she's just a young girl, ọmọ kékeré, and she was a full housewife. So she came out to lie. This is it.
Ọlọ́run nìkan ló mọ̀ mi. Ó ti sún mi. Èmi ni Lizzy Anjorin tó fẹ́ ọmọ ẹ̀. Èmi ni Lizzy Anjorin fún ọmọ ẹ̀. Láti ọmọ tó wà 3 months. Ọmọ mi tí mo.
Fọlá ló sọ wípé gbogbo bẹ́ẹ̀ ṣe ń
No, I need the real voice tí kò mix, tí wọ́n tí kì í ṣe pé wọ́n fi wá ṣe orin fún. Let me search my other WhatsApp. She cried out in pain that èmi ni Lizzy Anjorin fi ọkọ ẹ̀, èmi ni Fọlá, èmi ni Lizzy Anjorin fi ọkọ ẹ̀. Let me tell you, if somebody that is bigger than me in society try to snatch what belong to me, I will cry out. She's just a young girl coming up. And Lizzy decided to snatch her husband, and she did not get access to the man again. She sent Elisa Safu out. Yes, now ni mo sọ pé Àríkẹ́ ọmọọṣẹ́ eléyìí yẹn ló wá ṣépè fọmọ ọmọ Lizzy náà ti kọ́kọ́ bu lórí show tó ṣe lọ́sàn-án pé Sọjí máa fojú sunkún àwọn ọmọ ẹ̀ ní bọ̀ kò wá tó yìí tí Àríkẹ́ wá ṣe lálẹ́ tó ń fọwọ́ gbálẹ̀ pé ilẹ̀ ni mo pè Álímì nílẹ̀ jẹ́ gbogbo Sọjí. Ìyẹn ló wá trigger Sọjí tó fi gbé ọmọ Lizzy ṣe pé mo ti expatiate yẹn. Everybody know it pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kìkan ṣe pé Sọjí lọ gbé ọmọ ẹ̀ ṣe pé àwọn Sọjí did it. Ó wá based on ti Sọjí pé Sọjí gbọ́ ọmọ òun ṣe pé. Everybody was like, No, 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 ìwọ ló kọ́kọ́ gbé ọmọ ẹ̀ ṣe pé." So that is it. So mo ń try láti wá fídíò yẹn. Ẹni sùúrù, máa wá fídíò ibi tí Fọlá tí tó ti lọ bá Gistlover. Mo sì rí ní one of these days, mo send ẹ̀ sí ọ̀kan, wọ́n lò fún case kan. Okay, kò sí nínú page yẹn. If you want to be a blogger, you have to be sensible. A blogger is not that kind of blogging kan. We don't do that here. Bóyá ẹ̀yin tẹ̀sẹ̀ wá lórí social media, ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀, no, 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 we don't do that here. Everything we will be saying will be validated with time, date and number ni. Tẹ máa rí, tẹ máa fojú yín rí. Àwọn ò ṣe roadside kìíní, àmọ́ nǹkan tá à ń ṣe. Mo send ẹ̀ sí ìyá yìí jọ̀wọ́ bí. So that's why there is no phone I will use. Eh? I don't give people my phone. I rather buy you another phone because I don't wipe my phone. I will keep it. Everything I will need inside, it will be there. Though I will not record you because I will not reach your. No, I don't do that. But everything I will need will be there. Where can I get that Fola? Mo send ẹ̀ sí ayẹyẹ o. Anyway, ṣe gbọ́ bí tí ìwọ̀nba tẹ́ ṣàgbọ́kọ́ tó fi orin yẹn sí. That was what happened. If I see it, mi ìfẹ́ kó distract torí time ń lọ. A dẹ̀ fẹ́ play video púpọ̀. Mo fẹ́ play a lot of things fún yín.
Oh, mo dẹ̀ fẹ́ play voice yẹn gangan. Ó ní kankan tí mo fẹ́ mú jáde nínú voice kìíní yẹn. Ah, Jésù. Ẹni tó bá ní that voice, ẹ jù sí mi nísìn, please. Maybe on Facebook, ẹ jù sí mi, ẹ jù sí mi, ẹ jọ̀ọ́. Mo fẹ́ mú kankan jáde nínú ẹ̀ so that kí gbogbo èèyàn lè rí i pé eléyìí kò sí rọ́ǹbẹ, sí rọ́ǹbẹ ṣóun lélẹ̀. Nke kò ló eléyìí mọ́. Ẹ jẹ́ lọ wo lórí Facebook. Màá rí nbìkan lórí Facebook sí wọ́n àwọn nbìkan tàtọ́jú ẹ̀ sí lórí Facebook. Bọ̀. Because Gistlover ló kọ́kọ́ gbé amebo. Try YouTube. Okay, let's forget about that. I didn't eléyìí tí mo fẹ́ play, so let me use this to analyze. Don't worry. You see this video?
Fọlá ló sọ wípé gbogbo kò jẹ́ kí gbogbo ẹ.
Ṣíṣe ṣíṣe.
So this is when they get her a house, tó wá fi orin yẹn fi appreciate pé ẹkún ẹ̀ di ẹ̀rín. Now, nínú fídíò yẹn, she was crying. She went to, because Gistlover was the one who blocked the marriage. Nobody knew. She never knew her husband went to marry Lizzie. So Gistlover was the one who blocked the news, and she went there to cry pé, ah, èmi ni Lizzy Anjorin gba ọkọ ẹ̀. You as a woman, hearing her cry and her baby, she was saying in that place pé ọmọ òun, second born tóun bí fún ọkọ Lizzy was, ọmọ yẹn is 3 months. Torí orin wà bẹ́ẹ̀ ni mo ṣe ń wá fídíò yẹn. Ó tún sọ àwọn nǹkan mi pé kò sóúnjẹ, kò sí kankan. Ó lọ, ó sọ fóun pé òun bọ̀ ni, kò sọ fún pé òun lọ fẹ́ Lizzy. Ó ní Lizzy ní kò òun wá pé káwọn ríra, pé ó fẹ́ bóun wá iṣẹ́. That is why I'm looking for that sound, because the wèrè girl that was analysing us say ṣèbí Fọlá ló ti láti kó lọ bá Lizzy. No, it was in that voice note. Ẹni tó bá ní full voice note yẹn, send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́. Mo fẹ́ fi ṣe analysis pé òun lọ, òun bọ̀. Lizzy pé òun pé kóun wá, òun ti fẹ́ bó òun get ṣe, pé ojú tó ti mọ́ra rí kò lè ní òun ò mọ́ra rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé dó òun mọ̀ pé ọkọ òun ti fẹ́ rí ní ìgbà yẹn, pọ̀kọ̀ òun ti sọ rí pé òun ti dé ìtẹ́ rí nígbà tó wà ní kékeré kìdí kan, pé ó lè lọ kábọ̀ lọ́kọ̀ òun ò dé mọ́, pé kò sí kankan nílé, ọmọ oṣù 3 ló wà lọ́wọ́ òun. Òun ti ra nǹkan, òun á pè á, máa cut phone, á máa ní òun máa pẹ́ padà, òun máa pẹ́ padà. Ọmọ yẹn wá ní òun lè rí pé wọ́n ṣe wedding. Pé ó wọ́n post ẹ̀, kò sọ fún òun pé ó lọ fẹ́ ọkọ òun, ó sọ wípé òun bọ̀ ni. Sọgbà tó wá sọ fún Gistlover, wá sọ wípé òun ní ẹni tí Lizzy fẹ́ ọkọ ẹ̀. An agreement Fọlá ni wípé òun ni last wife. Máa yẹn ti níyàwó kejì tẹ́lẹ̀, ọ̀ ìyàwó mẹ́ta tẹ́lẹ̀ tí kan ti lọ. Fọlá ni last wife. Kò dẹ̀ ń ṣọmọ kan tó bí fún débi wípé wọ́n kó gbogbo picture introduction wọn, engagement wọn, wọ́n kó jáde. Kò ṣe pé ó kọ̀ rí Fọlá lórí títì. Ọkọ Fọlá lọ bá àwọn family ẹ̀, torí Fọlá ti fọkọ kan rí, so the husband ó lose ọkọ tó fẹ́ yẹn, ẹ understand? So she took her time láti fẹ́ ọmọ on láti ó dẹ̀ accept àwọn ọmọ Fọlá méjì tó ti kọ́kọ́ bí tẹ́lẹ̀. So ó fẹ́ Fọlá ni, kì í ṣe wípé wọ́n kọ̀ yàbá ẹ. All the wife know Fọlá tí wọ́n sọ wípé ẹ ṣèbí Fọlá níyàwó mẹ́ta, and so Fọlá náà ti fọkọ rí, tọkọ ò sí náà, tó dẹ̀ tún wò pé kóun fọkọ mi, pé ọkọ ẹ̀ kú, ó dẹ̀ òun dẹ̀ tún máa fọkọ mi. Ó dẹ̀ fẹ́ tọkọtọkọ ni wọ́n dẹ̀ date tó jẹ́ wípé gbogbo èèyàn mọ̀ wọ́n.
Tọ́jọ́ máa ń lọ káàkiri, lọ club, lọ kíní. Gbogbo picture Fọlá tá gbégbà yẹn, ẹ̀ rí wọn tọ́jọ́ ń live happy life, tọ́jọ́ máa wà nínú mọ́tò, tínú wọn jọ ń dùn, tọ́jọ́ ń live life wọn. A young lady tó lose ọkọ rí, tó tún jàjà wá rí kan, you are now saying ẹ òun ló lọ rojọ́. Tọkọ mi kàn sọ fún mi pé mò ń bọ̀, kí n lọ kábọ̀, ó dẹ̀ wọnú ilé Lizzy, kò bọ́ta mọ́. Ọmọ yẹn dẹ̀ pariwo pé òun ló gba, ló fẹ́ ọkọ ẹ̀. Ó wá ní wípé ó lọ, òun ló lọ porúkọ ẹ ní ọ̀dọ̀ Gistlover. Jọ, ṣé tó bá jẹ́ wípé Ìyábọ̀ Òjó ló fẹ́ ọkọ ẹ̀, kò ní ní èmi ni Ìyábọ̀ Òjó fẹ́ ọkọ mi? Tó bá jẹ́ wípé Mama Sita náà ni, èmi ni Mama Sita náà fẹ́ ọkọ mi náà ló máa sọ. Àbí ṣé kó wá porúkọ ẹlòmíì ni, tó dẹ̀ jẹ́ Gistlover ló gbé síta? Ibi tí Lizzy ti wá bẹ̀rẹ̀ pẹ̀lú Fọlá nìyẹn. Ńgbà tí Lizzy máa jáde, ó bá bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ kíní kan kíní kan, Fọlá pé kíní kan, ó lọ bu ayé òun jẹ́, ó lọ ṣe. Meanwhile, Gistlover ti kọ́kọ́ gbé ẹ jáde. Gbogbo Nàìjíríà ti ní o ṣe máa fẹ́ ọkọ ọlọ́kọ tíyàwó ò mọ̀. Even ẹjọ́, mo ń sọ̀rọ̀ lọ́wọ́ díẹ̀díẹ̀, títí ìyàwó ò ní mọ̀ sí, táwọn family ò ní mọ̀ sí, at least ẹ̀ẹ́bù gbọ́ mò ń lọ kábọ̀ yàtọ̀ sí kó ṣẹ̀kọ̀ wá rí online. Ah, ní everybody ṣáà sọ wípé it's not possible, ó kò lè fọmọ ọlọ́mọ ńlẹ̀ pẹ̀lú ọmọ oṣù 3 kó kàn lọ just like that, kó dẹ̀ ní wípé ẹ ó gbà, ó gbà náà nìyẹn. How will she feed? She has a newborn baby. She is not even working. Òní ẹ Fọlá ni kinní kan kinní kan. Ibo ni Fọlá ti lówó as at that time? Ọmọ oṣù 3, baby tọ́ṣẹ̀ bí ló wà lọ́wọ́ Fọlá, tó ní pé gbogbo àdúgbò lòun ti lọ. Ẹjọ́, ẹ bá mi da gbogbo àwọn voice note yẹn sí WhatsApp mi. Ẹ̀yin tẹ́ bá ní, ẹ má dà, ẹ má dà ká highlight náà. So after ìgbà yẹn, Lizzy wá bọ́ta. Ìgbà yẹn ló bímọ. Tẹ́ bá wo fídíò ẹ̀ yìí, mi ì fẹ́ máa play fídíò ẹ̀ púpọ̀ lórí Facebook. Ń bọ̀, ó ní fídíò ẹ̀kọ́ tí mo wá tó bá jẹ́ òun lélẹ̀ ẹ ibi tó ti lọ gbé àwọn ọmọ Fọlá ṣépè lélẹ̀ ayé bá débẹ̀. Ní sùúrù, èmi ò bẹ́ rush gbogbo tó ń ṣe.
Ọmọ máa pa ẹni yẹn, àfi tí mi ò bá rí.
Má ti pa anybody, ní sùúrù.
Àkáàtì ọ̀pọ̀ tó bá. Ẹ̀rí.
Mo ń bọ̀, ó ní kọ́ mi.
I remember níjọ́ kan, àwa la sanwó sanitary pad náà tó ló bẹ̀rẹ̀ oṣù, ó kì í wọ pátá.
Fọlá ló ń bá wí yẹn.
Fọlá gbé àwọn ọmọ ẹ̀, sorry, má gbé àwọn ọmọ ẹ̀, sorry.
Àti ìdèbí bá.
Sorry.
Wèrè tó ní Fọlá ló ṣe show fún Lizzy, mo fẹ́ kó wá pẹ̀lú evidence, because most of you, olórí burúkú yín, torí ẹ fẹ́ support, torí ẹ ń wojú rere. You see the truth. Obìnrin bí ẹgbẹ́ ó gba ọkọ ẹ̀, ó sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ní threatening ẹ̀. That was the time tí wọ́n kọ́kọ́ ṣí shop wine kan fún Fọlá. After ìgbà tí Lizzy ti ní pé kí Fọlá mú DNA ọmọ wá, Fọlá ní wípé ṣóun lòun bímọ fún ni. Ọkọ lọ sí police station, wọn òun ò béèrè DNA lọ́wọ́ Fọlá, pé òun lòun làwọn ọmọ, òun ò mọ àwọn ọmọ tó máa sìn òun. Wọ́n ní pé òkè tó bá náà nídìí DNA, wá ṣe DNA. Ọkọ náà ò ṣe DNA. Báwo lòun ṣe máa béèrè DNA lọ́wọ́ ìyàwó tóun fẹ́, tóun dẹ̀ mọ̀ pé ó bímọ fóun? Lizzy bẹ̀rẹ̀ sí ní béèrè DNA àwọn ọmọ tó bá nílé tọkọ ẹ̀ ti bí kó tó délé. Time yẹn ni Fọlá wá bọ́ sí ọ̀dọ̀ àwọn blogger, tó bẹ̀rẹ̀ sí ní explain tiẹ̀ pé lóòótọ́ lòun ti fọmọ rí, ọmọ mẹ́rin kọ́ ni òun bí fún Aláàjì, báyìí ní ti Aláàjì, báyìí ní ti tòun. Ó adopt àwọn ọmọ yẹn pọ̀, ó mọ̀ pé òun ti bímọ tẹ́lẹ̀ kó tó fẹ́ òun, ó dẹ̀ ń tọ́jú wọn. Ọmọ yẹn wá send gbogbo fídíò bọ́n kò ń ṣe ń tọ́jú òun, tó ṣe ń tọ́jú àwọn ọmọ. Ó send ẹ̀ sí gbogbo àwọn blogger tó ń bá ṣe ń gbà. Lizzy bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní manipulate, ó ń purọ́ wípé ẹ Fọlá ló ń da story Aláàjì síta. Adébíyìnpé aláṣọ àdúrà tó wá di ìyá Lizzy lẹ́ni was the one who brought all the voice notes out nígbà yẹn. Ẹ jẹ́ n wá lọ sórí YouTube.
Àbí ibo ni mo ti lè rí lórí Facebook? Ṣé aṣẹ́wó tó re London bá wa play ẹjọ́? Ẹ bá wa, ẹ bá ẹ tó re Libya. Òun ló wá treat case yẹn nígbà yẹn tó support Fọlá pé báwo ló ṣe máa gbọ́ kó èèyàn tó tún máa fìyà jẹ. These are part of the video ńgbà yẹn.
Ó ní pé ìwọ ni legal wife, ó ní first wife nìyẹn, second tó bímọ fún, Yorùbá làwa, ilẹ̀ Yorùbá làwa ń gbé, third tó bímọ fún kó tó wá kan ìwọ. Ní àti bẹ̀rẹ̀ pẹpẹ wedding ẹ, láti bẹ̀rẹ̀ pẹpẹ wedding ẹ ló ti mú eléyìí, bóyá torí pé ẹ̀yin méjèèjì jọra ló ti mú lọ́tà, ló ti ní èèyàn méjì péré lọ́kọ ẹ fẹ́ ló acknowledge. Ah. Èèyàn méjì péré ni mi acknowledge, àwọn ìyá mi méjì péré ni mi acknowledge. Ó ní pé ìwọ ni legal wife, ó ní first wife nìyẹn, second tó bímọ fún, Yorùbá làwa, ilẹ̀ Yorùbá làwa ń gbé, third tó bímọ fún kó tó wá kan ìwọ. Ní àti bẹ̀rẹ̀ pẹpẹ wedding ẹ, láti bẹ̀rẹ̀.
Ṣe gbọ́? Ṣé ẹnu mi lẹ ti ń gbọ́ yẹn? Ẹ máa gbọ́ lọ o. Èmi máa wá pẹ̀lú evidence ni o.
Tó gbé mi sí gbangba àfáyé rí.
Ń bọ̀, ẹ jẹ́ fast one, the full video lélẹ̀. Àwọn tó treat show yẹn lélẹ̀ nígbà yẹn. Tí wọ́n sọ pé nǹkan tó ṣe ò dáa, ó dẹ̀ gbọ́kọ́ ọmọ yìí, ó dẹ̀ tún ní lára. Ó ní káwọn boys máa trace Fọlá kiri ni. Ṣe rántí pé wọ́n gba fóònù Fọlá ńgbà yẹn, tó gba gbogbo evidence tọmọ yẹn ní, tó jí fóònù mọ́ Fọlá lọ́wọ́, tí Fọlá lọ ra nǹkan táwọn boys kan lórí ọ̀kadà tí wọ́n wá gba fóònù lọ́wọ́ ẹ̀, tó gba gbogbo nǹkan tí Fọlá gbé dání. Gbádùn sọ ẹ̀dá ń bọ̀, ẹ jẹ́ n fast one dìbò.
Ló ní gbogbo ẹ̀bí tó wà nílẹ̀ yìí. Lizzy, mi ì ní fẹ́ kó tẹ̀rí sí mi, ì ní fẹ́ kó jẹ́ kí ìfẹ́ kó fọ́.
Ń bọ̀.
Ìfẹ́ tó wà láyé ìsìn, ìfẹ́ tó wà láyé ìsìn, ó rọjú sílẹ̀ gàdàgbà báyìí.
Tó bá máa fọ́kọ èèyàn, wàá ní sùúrù ni.
Kí làwà.
Ń bọ̀, mo fẹ́ gbé sí Bluetooth.
Play by TF card.
Èmi kọ́ ni máa analyze ẹ̀rọ, ẹ máa gbọ́ lẹ́nu àwọn tó súnmọ́.
Bluetooth mode.
Mo ń gbọ́, mo fẹ́ kẹ́ gbọ́. So ẹni tó bá ń blame Fọlá, tó bá wà mọ̀ gbà, mo fẹ́ kó bọ́ ọ̀tà, tó bá fẹ́ kọ́ lọ́hùn bá tiẹ̀ jẹ́ pẹ̀lú gbogbo evidence, kó wá prove nǹkan tó sọ. Ń bọ̀, ẹ máa gbọ́, a máa ṣe show yìí, ó máa long gan.
Ṣùgbọ́n mo mọ ọkùnrin rí, mo mọ̀ bí àwọn ọkùnrin ṣe máa ń ṣe. Mo mọ̀ yí pé pátápátá tá a fi na ìyáálé, ó ti ṣẹlẹ̀ sí mi rí ni o. Ó wà ní àjà fún ìyàwó tí wọn bá rí nǹkan kan mọ́, wọn á parọ́ láwọ́ ẹ kó fomi lò fún ẹ, wọn á ló fẹ́ pa wọn, wọn á ló fẹ́ fáwọn olóògùn jẹ́gbà tó bá rí nǹkan kan mọ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí làwọn à ń play ticket pé èmi kọ́ ni mo ní àwọn ọmọ tó wà lọ́wọ́ Fọlá. Má tẹ̀rí sí Lizzy, má tẹ̀rí sí. O ò ní right, Lizzy, kò gba ẹnu ẹ láti sọ pé àwọn ọmọ tó o bá ń lé, àwọn ọmọ ọkọ tó o bá ń lé.
Ṣètúgbọ́ pé mi kọ́ ni mo tún sọ àwọn ìyá Lizzy sí nìyẹn.
Ọmọ Yorùbá kan kì í sọ bẹ́ẹ̀, kò sí ọmọ àlè ní ibi kankan.
Have you seen something like rope?
Làwọn jáde fúnra ẹ̀.
Mama, give me something like rope or hairband. I wan use am.
Má ba ẹ̀kọ́ ẹ̀ nítorí pé
That black one. You go carry another one from my room. No, carry another one.
Wọ́n ní wọ́n Tó gbọ́ làwa náà gbọ́, ò lè corroborate ẹ̀. Má jẹ́ kí Lawal kó fi ẹ́ Kó fi ẹ́ ṣe pàṣán tí aráyé máa máa fi na ènìyàn. Lawal kò fẹ́ràn ẹ o. Ó rò kó fẹ́ràn ẹ ní, kò fẹ́ràn ẹ.
Ẹ máa gbọ́ o, mo fẹ́ hang rédíò.
Owó ẹ ló fẹ́ràn àti fame ibi tó máa gbé òun dé, òun ló fẹ́ràn. O ò lè jẹ́ spokesperson yẹn, o ò lè jẹ́ spokesperson kó máa fẹ́ fi ẹ́ lu àwọn tóun ti bímọ fóun rí.
Admin àtàláti tó bá ti wọ bí block gbogbo wọn.
Muslim ní Yé wa ibi Quran tẹ́mi ká o, torí pé àwa náà ka Quran tó bọ́n ṣe Quran English. Wọ́n ní pé if you want to marry more than one wife, right?
Ẹ bá mi ṣe ètò yìí, ẹ máa tẹ love, ẹ máa tẹ like.
Ọmọ kan téèyàn bí sínú, téèyàn love ẹ̀ equally, it is a very very
Lágbọ̀nà tí mo bọ̀ wálé ni o.
So you cannot women equally.
Bó ṣe rẹ̀ mí tó.
Lizzy, má jẹ́ kí Lawal kó tì ẹ́ dé oko ìparun. Mo fẹ́ràn ẹni mo ṣe ń fún ẹ ní advice, ó lè le, ó tọ̀rọ̀ korò. Mo ṣe show lánàá, mo ṣe bí comedy ní sọ pé mi bú ẹ. Àwọn kan ti pè ẹ́ lágàmá lizard o. Ṣó mọ̀, èmi ò bú ẹ o. Lawal ni mo focus lé lórí, nítorí pé Lawal òun ni eku ẹ̀dá. Àwọn ọkùnrin dẹ̀ ní eku ẹ̀dá, àwọn ló máa ń dá ìjà sílẹ̀ láàrin obìnrin méjì. You meant well. Bó o ní o forúkọ wọn sínú will, bó o jẹ́ kó o kàn sọ ni tó tiẹ̀ ti sọ yẹn, you meant well.
Will wèrè wo?
Wọ́n send owó sí lágbájá, mo ní kọ́, mo ń sọ fọ́kọ mi kó bá mi ṣe báyìí, kó send owó sí, kó ṣe báyìí. You meant well, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà ṣe é òun ni ò dára.
You can see who is talking.
Ọ̀nà tó ń gbà ṣe é òun ni ò dára. Ẹ jẹ́ kí ẹjọ́ ẹ bá mi ṣí ẹ̀ dé ọ̀dọ̀ Lizzy kó gbọ́, nítorí pé àwa máa sọ òótọ́ ọ̀rọ̀ fún ẹ. Ẹ bá mi ṣí ẹ̀ dọ́dọ̀ Lizzy. Lizzy, gbogbo ohun tó ń ṣe yẹn, gbogbo ẹ̀ ló dáa, ṣùgbọ́n ò ṣe the right and proper way. Má gbé àwọn ọmọ ẹ, ò gbá àwọn ọmọ ẹ sórí social media, ò gbé kíní kan sórí social media. Àwọn tó mọ àwọn ọmọ ẹ mọ̀, àwọn tó mọ àwọn ọmọ ẹ wọ́n mọ, àwọn tó mọ first born ẹ wọ́n mọ̀. Ó ṣáà lè bá dé school, ò lè bá dé university. He or she is 24 years old. Òun gan ò ní pẹ́ marry láìpẹ́ yìí, tó bá jóbìnrin ni, tó bá dẹ̀ jọ́kùnrin ni ó ti.
As at 3 years ago ní ìyá yìí confirm fún wa wípé ọmọ Lizzy ti wà ní 23, 24 years old. The same Lizzy ló ń compare wedding ẹ pẹ̀lú ti Priscilla. Ṣe ti rí wípé she dey meant? Ṣe ti rí àwọn nǹkan táwọn èèyàn fi sọ pé ṣó ń ṣe èrè ní ṣe bó ní ọmọ tó dàgbà ju Priscilla lọ? Mo kàn tún rí kẹlẹ̀ wo, this was 3 or 4 years ago. So ọmọ Lizzy ṣe àti pé 25 or 27.
Ibobìnrin sùn, so ibo ló fẹ́ gbé ha, ló fẹ́ hide ẹ̀ sí? O fi fọ́tò ẹ̀ sórí social media, ò ní pé kọ́ má mọ̀ pé wọ́n ló bí náà. Àti ètò ṣẹ̀ṣẹ̀ bí, àti eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bí, ta ló ń flag? Àti eléyìí tó ṣẹ̀ṣẹ̀ bí.
Ẹ jẹ́ kí n wá àwọn ibi tó ní action.
Ọgbàṣẹ lọ́wọ́ wọn, mo kúnlẹ̀ fún wọn, mo rá bàbà, wọ́n dẹ̀ ní kí n máa fi ọkọ mi lọ, páwọn yọ̀ǹda ẹ̀ fún mi.
Mo ń bọ̀.
Ó wá ń pè wọ́n ní baby mama, àwọn náà máa dúró báyìí ni wọ́n máa wò ẹ́. Ohun tó ń rí gbà lọ́wọ́ ẹ̀ òun ni abẹ́fẹ́ ẹ joy abẹ́fẹ́ káàárọ̀, my dear. Ohun tó ń rí gbà lọ́wọ́ ẹ̀ òun ló ń jẹ́ kí wọ́n pè é ní olórí láàfin, àtùpà pálọ̀ wa.
Because ó fò bọ́tọ̀, ó ní "I'm the legal wife." Ló legal ni mí, legal ni mí, èmi ni legal wife ẹ̀. Kí n má fọwọ́ ọ̀dẹ̀ ó kẹfẹ́ gbọ́, ó pọ̀, ó pọ̀, a máa pẹ́ ń bí o, ó tó one hour o.
You never liked Fọlá.
Oh, ẹ máa gbọ́ o.
Mr. Lawal, owó tó dẹ̀ ń rí gbà lọ́wọ́ ẹ̀, ìgbà kan wà tó ti dáa fún Mr. Lawal, tó náà ti rí ta ṣe, tó ti rí ti ajé ṣe, tọwọ́ ẹ̀ jí sówó, ó lè mọ́ ń gbà yẹn.
Ibo owó legal wà bẹ́ẹ̀.
Gbogbo wọn ni ọmọ orí street ní Mr.
Ta máa ń pè ń gbà yẹn ni.
Lawal. Ọmọ orí street ó ní Mr. Lawal. Kan tó ṣe fẹ́ ń gbà yẹn nìyẹn, kò ní credentials ẹ lọ́wọ́.
Tó fi ń pè ní jìgòlò.
Báwo ni eléyìí, ó help ẹ ń gbà yẹn. Ká ní pé irú èmi ti mọ̀ ẹni mi.
Òkè kọ́ gbọ́ láti bẹ̀rẹ̀, òkè máa filẹ̀.
Nígbà tí nǹkan wá sá gẹ́fẹ́rẹ́ sí díẹ̀ fún ó tún wá padà wá sọ́dọ̀ ẹ.
Mo ti káwọ́ mi kò.
Ìwọ náà wá rí i pé ẹ pẹ̀lú owó tí mo ní ń sìn, mo lè fi orí ẹ.
Boss lady.
Káàbọ̀.
Ẹ̀ mú gbogbo àwọn nǹkan tó jẹ́ ti àwọn ìyàwó àtàwọn ọmọ ẹ̀, kí n kó wọn síbí, kí n máa ṣe gàlè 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 lórí yín.
Yòdó nìyẹn.
Lizzy, life ò rí bẹ́ẹ̀ mọ́ so.
Ṣe gbọ́ pé wọ́n yẹn kọ̀ fún wa pé kò sí kankan lọ́wọ́ Mr. Lawal, pé òun ló ṣe wedding yẹn fúnra ẹ̀? So tẹ bá gbọ́ tó ń sọ pé "My husband is the richest man in Nollywood", irọ́.